Ọmọ Nàìjíríà, níbo ni Quadri Ògúnbọ̀dé àbí Ọlásùnkànmí Ògúnbọ̀dé, níbo ló wà? Àwọn ẹbí yìí bá tí mọ̀ dé ọ̀dọ̀ Oríyọmí Hamzat o. Kì í kúkú ṣe pé a ní nǹkan kan tá a dàpọ̀ ṣáájú àkókò yìí pẹ̀lú ẹbí yìí. Bàbá Quadri ló jókòó lápá ọ̀tún mi, ó lè jápá òsì lọ́dọ̀ tí pẹ̀lú bí kámẹ́rà ṣe dúró. Màmá Quadri náà jókòó ní apá àlàáfíà, ó lè jápọ̀ ọ̀tún lọ́dọ̀ yín pẹ̀lú bí kámẹ́rà ti dúró. Ṣùgbọ́n tó hàn jù ni pé ọkùnrin kan, obìnrin kan ńlẹ̀ ń wò. Bàbá ọmọ ni ó sì jọkùnrin nígbà tí ìyá ọmọ tí ó jóbìnrin. Níbo ni Quadri Ògúnbọ̀dé, níbo ló wà? Quadri yìí sọmọ àgbékọ́rùn roko, ọmọ tí ó ti tó káwọn òbí rẹ̀ máa jẹun rẹ̀ ni, tí wọ́n sì ti ṣègbìyànjú. Kódà lónìí tí mò ń ṣe ètò yìí, kì í ṣe ọjọ́ tí mo yà sọ́tọ̀ láti ṣe irú ètò yìí rárá, ṣùgbọ́n téèyàn bá ṣe ọ̀dájú abiyamọ tó náà bímọ, kò gbọ́dọ̀ rí àwọn ẹbí lónìí kó sì lóun ṣètò kan kí wọ́n máa lọ. Kò ṣeé ṣe. Ìlú Èkó níṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí ti ṣẹlẹ̀. Bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, á gbọ́ lẹ́nu bàbá àti ìyá Quadri, àwọn náà wà lórí ìkàlẹ̀ yìí. Ọmọ Nàìjíríà, níbo ni Quadri wà? Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ó ṣeé ṣe kí wọ́n má dọ́dọ̀ mi, ó sì ṣeé ṣe kí ó tiẹ̀ má dé orí ẹ̀rọ ayélujára rárá kọ́rọ̀ ò fi yanjú. Tó bá ṣe wípé ìgbàgbọ́ àwọn ẹbí Quadri tó bá jẹ́ pé ó mú wọn lára dá ni, ìgbàgbọ́ tí wọ́n ní lára iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílùú Èkó níbi tí ìṣẹ̀lẹ̀ ti kọ́kọ́ ṣẹlẹ̀, pẹ̀lú tí bàbá Quadri àti àwọn ẹbí Quadri rí ń bẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Tí èèyàn bá ń bú ọlọ́pàá lójú wọn, wọ́n bọ́ sọ́lẹ̀, wọ́n mọ̀ ọjà ni, nítorí pé àwọn ọlọ́pàá yẹn wọ́n dúró déédéé, wọ́n ṣetán láti sọ òdodo. Ṣùgbọ́n ṣàdédé ni mọ̀gánà yí o ní ọjọ́ tí wọ́n gbàlejò ẹbí ẹni tá a fẹ̀sùn kàn, ẹni tá a fura sí, ẹni tó jẹ́ pé gbogbo ògbìyànjú wa láti wo bí Quadri ṣe rìn, orí rẹ̀ ní bọ́ sí. Níjọ́ tí ìkan nínú àwọn ẹbí rẹ̀ tí wọ́n wá sí iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n dàpọ̀ ìfúnra wọn, tí wọ́n sì ń bá àwọn ẹbí yìí sọ̀rọ̀ bí kọ́rọ̀ yanjú. Àwọn ẹbí ní àwọn ọmọ jàǹtà wọn, ẹnìkan kọ́ ọmọ sí àwọn, àní káwọn sàrọ̀ ọmọ àwọn, tí wọ́n bá ti rọ́mọ àwọn, kálukú ọmọ lọlé rẹ̀. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àti rọ́mọ àwọn ní ń tọ́ka sí ọmọ tẹ́ lẹ́ jẹ́ ẹbí rẹ̀ yìí tẹ́ ẹ bá wà yìí lọ́jọ́ tá à ń sọ yìí. Àwọn onítọ̀hún ò fira wọn hàn gẹ́gẹ́ bí ọlọ́pàá rárá o, wọ́n kàn fira wọn hàn gẹ́gẹ́ bí ẹbí tó gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ tó sì lọ ni. Kódà nù ọ̀rọ̀ tán sọ fún wọn ni pé wọ́n ní ọmọ wọn kan ṣẹ̀ o, níyà rẹ̀ bá dé tọlọ́pàá ní wọ́n bá wọ́n ti ti ọmọ mọ́lé, wọ́n bá tó ti ìyá náà mọ́lé. Irú ẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀ wọ́n ní wọ́n sọ fáwọn. Àwọn yẹn lọ lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n wà yìí, wọ́n wá ní kán jẹ́ káwọn ó gbé ẹjọ́ yìí lọ sí Pàǹtí níbi tí wọ́n ti rẹ́jọ́ ọ̀hún ṣe dáadáa. Wọ́n gbẹ́jọ́ lọ lóòótọ́ o, wọ́n dé Pàǹtí. Nígbà wọ́n dé Pàǹtí ńkọ́, ọkùnrin jóòní tó wá bá wọn níléeṣẹ́ ọlọ́pàá jóòní tí wọ́n kọ́kọ́ wà, wọ́n bá pàdé ní Pàǹtí pẹ̀lú aṣọ ọlọ́pàá lọ́rùn rẹ̀. Àtijọ́ ní ọ̀dọ̀rọ̀ tí á yé àwọn ẹbí Quadri mọ́ nígbà gbogbo nǹkan tiẹ̀ tún wá fọ́jú pọ̀. Lọ́pọ̀lọpọ̀ yẹn wá ń gbé lórí ẹ̀rọ ayélujára pé wọ́n wú òkú ọmọkùnrin tí wọ́n wá nílé ìjọsìn yìí. Ẹni tí ń ṣe olùdarí ilé ìjọsìn òun rèé, ọmọ rẹ̀ tí wọ́n mú òun rèé, òkú ọmọ tí wọ́n ń wá wọ́n ti wú. Bàbá Quadri àtàwọn ẹbí Quadri tún padà sí tọlọ́pàá o ní Pàǹtí pé wọ́n ní wọ́n wú òkú ọmọ wọn, àwọn òwò òkú ọmọ kankan. Ebi iléeṣẹ́ ọlọ́pàá làwà, àwọn ṣèwádìí tàwọn lọ́wọ́ n tó wo àwọn tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pe bàbá Quadri lójoojúmọ́ pé ṣé ẹ gbọ́ pé wọ́n ti wókù ọmọ yín ṣọ́ọ̀ṣì ni? Bàbá Quadri ò sí ń bẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n tún pe bàbá Quadri pé ṣé ẹ gbọ́ ni Bàbá Quadri láwọn ọlọ́pàá ní kò rí bẹ́ẹ̀. Èwo láwàá nígbàgbọ́ bẹ́ẹ̀? Agbègbè ibi táwọn ọmọ iléèwé ń gbé nílé ìjọsìn tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ Quadri rí tí wọ́n tún gbé agbègbè yẹn tó jẹ́ akẹ́kọ̀ọ́ nǹkan kan náà tún pe wàá gbé à ní tí wọ́n rí ni wọ́n ń sọ o. Èyí òkú Quadri àárí, àyè Quadri àárí, gbogbo àwa tiẹ̀ wàá mọ bí ọ̀rọ̀ dé dúró mọ́ gan-an. Lẹ́rú wá ń ba àwọn ẹbí Quadri pé ṣé kìí ṣe pé omi ti tẹ̀ ìwọ̀gbìn tọ́rọ̀ ò yá wọn mọ́ gan-an níléeṣẹ́ ọlọ́pàá. Ẹnu oníkàn láti gbọ́kùnrin, ẹnu ọlọ́fà láti gbọ́ muta. Ìdí nìyẹn tí mo fi sọ pé ọ̀rọ̀ yìí bá ti débì yìí tí kì í bá ṣe pé èkúrú ti tẹ̀yìn ó ní fàǹfà. Ẹ já lọ sọ́dọ̀ bàbá àtìyá Quadri kí wọ́n ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ fún wa gan-an. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà, tá a bá ń ta ẹja mọ̀ tọ́ o, kọ́mọ̀ bá dẹrun onídìí ni o, torí Saheed Òṣùpá sọ pé tá a bá ní kọ̀ọ̀kan wá a lè sọ, torí ń tọ́kàn lónìí, àmọ́ bóyá kíkàn tọkàn náà ni ó padà wá kàn wá náà. Àbúrò ní kẹ́ni kankan nu wa o. Ẹ já lọ sọ́dọ̀ bàbá àtìyá Quadri. Ẹ kú kalẹ̀. Ẹ rọra sà.
Káyọ̀ sà.
Yes sir.
Orúkọ tèmi ni Ìdòwú Ògúnbọ̀dé.
Ẹ bá sọ̀rọ̀ sókè dáadáa.
Orúkọ tèmi ni Ìdòwú Ògúnbọ̀dé. Ọmọ mi jẹ́ Quadri Ọlásùnkànmí Ògúnbọ̀dé. Ó ń lọ sí school LASU ní Èkó. Ní ọjọ́ Thursday on the 16 ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. So wọ́n ní ó jáde, ó ti dé láti school torí ó ní ṣọ́ọ̀bù ní school tó ń ṣe kọ̀ǹpútà. So wọ́n ló ti dé, ó ti wálé nìkan bíi 6. Wọ́n ní girlfriend ẹ̀ wá pè pé òun strong o, kó bá òun ra oúnjẹ wá. Oúnjẹ ló lọ rà fún girlfriend ẹ̀ tó ń padà bọ̀ lé ní alẹ́ nǹkan bíi around 9. Wọ́n ní wọ́n dá dúró níwájú ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀. Àbádẹ́ wà níwájú ṣọ́ọ̀ṣì yẹn sí ilé tó ń gbé kò ju bí ìṣẹ́jú 2 sí ìṣẹ́jú 3 lọ kó dé ilé tó ń gbé. So láti bẹ̀ ni wọ́n ti ṣẹlẹ̀. Àwọn aráalé wọn ò rí. Wọ́n bá pe àbúrò ẹ̀ tó wà ní Ìbàdàn, tó ń school ní Ìbàdàn, pé wọ́n ọ̀rẹ́ gbọ́n ẹ̀ o níjọ́ Friday. Ìyẹn bá pè mí. So bó di Saturday, bàbá gbéra, ó di Èkó. Ìgbà tá máa dẹ́kọ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wàá pè pé wọ́n ti wà ní police station Ọjọ́. Ìgbà tá wá dé police station Ọjọ́, a bá wọn bí tí girlfriend yẹn ń ṣe statement lọ́wọ́ wípé
Ìyẹn Ọ̀jọ́ tí wọ́n máa ń pè lọ́jọ́ Ọ̀jọ́ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, Ọjọ́ police station, pé ó ń ṣe statement lọ́wọ́ pé òun lòun pè pé kó bá òun ra oúnjẹ wá, pé òun strong. Nígbà tó dẹ̀ ń bọ̀, ọ̀nà lòun ti pàdé ẹ̀ tó ti gbé oúnjẹ yẹn fún òun, tó ti padà sílé, pé but òun àti ẹ̀jọ́ wa ń sọ̀rọ̀ lọ lórí fóònù. Bí wọ́n ṣe jọ ń sọ̀rọ̀ lọ lọ́wọ́, ó ní òun ó wá sọ fún pé kóun bá òun kọ́ ti ọ̀rọ̀ táwọn sọ lọ́wọ́ pé kó bá òun pa fóun, pé àwọn kan dá òun dúró wá gbà àwọn olóde ẹ̀dúró ń bolo wà, pé òun ti wà níwájú ṣọ́ọ̀ṣì náà, kan fẹ́ bá òun sọ̀rọ̀ níwájú ṣọ́ọ̀ṣì ibo, ó níwájú ṣọ́ọ̀ṣì káwọn tó délé tóun gbé. So ibẹ̀ ni ìyẹn ti pa fóònù. So láptà yẹn, ó pe mọ́mí ẹ̀ nǹkan bí around 9, 20 after 9, pé kí mọ́mí òun send 10,000 sí òun. Yẹ wá ní kí ló fẹ́ fowó ṣe time yẹn, wá ní òun fẹ́ lówó yẹn ni. Mọ́mí ẹ̀ ní ilẹ̀ ti ṣú o, òun ò lè send alátorí fóònù, pé ẹ̀tọ́ lè dé báwọn send ẹ̀, ó ti lọ ilé o, pé wá lè dàrọ́ la. Ó ní kó má worry, pé òun á pe àwọn ọ̀rẹ́ òun. Ọ̀rẹ́ tó wá pé náà jẹ́ kó máa yé wa pé ó pe òun ní after 9, nǹkan bí after 9 yẹn náà, ó béèrè pé kó òun yá wọn ní 10,000 àpà, kí ló fẹ́ fowó ṣe náà, pé òun fẹ́ fi ṣe generator ni, pé òun wá ń gbọ́ táwọn kan ń pè pé ọ̀làs ọ̀làs ọ̀làs, pé kó dá wọn lóhùn. So láti bẹ̀ a ò rí. Ìgbà tí wọ́n dé police station, wọ́n ṣe statement, bàbá bẹ̀rẹ̀ sí wá, wọ́n á ní pé kò sí nǹkan lè ṣe, pé ká lọ track number ẹ̀, títa bá ti lè track number. So àpò ń bẹ̀, a lọ sílé ọ̀dọ̀ ẹ̀ pé bóyá wọ́n lock ilẹ̀kùn mọ́mọ́ lé ni wọ́n fi ń dá wà láàmú kankan. Mo ṣàjálẹ̀kùn room ẹ̀, a ò bá ní kankan nù yàrá ẹ̀. Àpàdà ìgbà tí wọ́n ń bọ̀, wọ́n á gba wájú ṣọ́ọ̀ṣì yẹn, mo dẹ̀ kí wọn pé ẹ káàsán, ẹ káàsán. Mo wọnú ṣọ́ọ̀ṣì yẹn pé ẹjọ́ wọ́n níjọ́ Thursday lálẹ́ bíi pé nǹkan kan ṣẹlẹ̀, bíi pé ọmọ mi ọkùnrin Quadri lórúkọ Ọlásùnkànmí, pé Ọlásì ní gbogbo ọmọ sí mẹ́yẹn, pé ó ń lọlé. Wọ́n tó wà ní ṣọ́ọ̀ṣì yẹn ní àwọn ò rí nǹkan kan, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ bíi o. So a dẹ̀ padà, a lọ sí police station yẹn. Wọ́n sọ wọn pé a lè track kìíní ẹ̀ mọ́ ní Saturday, pé ó sì di Monday. Tó wá di Monday ká máa bọ̀. Bó wá di Monday, mo pa kó mbẹ̀. Bó wá di Monday, mo á padà lọ sí police station yẹn. Wọ́n ní ká lọ san ₦100,000, wọ́n máa bá fi track àsan ₦100,000. Wọ́n bẹ̀rẹ̀ track yẹn. Ìgbà tí wọ́n ṣe track yẹn, gbogbo àwọn tí ó ń pè nígbà tá a ti rí òun ni track yẹn mú. Wọ́n á sọ fún wa pa àwọn nọ́mbà tí ẹ kọjọ yìí, àwọn nọ́mbà èèyàn wa tí wọ́n ń pè ní, pé kò sí nọ́mbà Outside inú gbogbo nọ́mbà tí wọ́n fi ń pè yìí tẹ́ track jáde. So àbúrò ẹ̀ wá ní pé kán jẹ́ pé òun lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, pé òun lọ sí ilẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ̀, pé laptop ẹ̀ mọ̀ nǹkan tó máa lọ ṣe lórí ẹ̀. Ìyẹn wá lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, ó lọ gbé laptop ẹ̀, ó wá wo laptop ẹ̀, ó fẹ́ fi wo account balance ẹ̀gbọ́n ẹ̀. Ó wá 100 naira, ó send owó yẹn sínú account ẹ̀ pé a gbé balance wá. Ìgbà tí yẹn máa gbé balance wá, ló jẹ́ pé owó tó fi sínú ẹ̀ náà ni báǹkì jẹ́ ní account ẹ̀ gbé padà, pé ₦100 tó fi sínú ẹ̀ pé kóun fi lè wo balance ẹ̀gbọ́n lórí pé wọ́n ti yọ owó ẹ̀gbọ́n gbà. Àwa lọ sí police station, lọ complain fún wọn. Wọ́n á ní pé ká lọ sí báǹkì lọ gba payment account àbáná ṣe ń pè. So wọ́n ṣàṣe gbogbo nǹkan yẹn. Ìgbà tí wọ́n máa lọ ṣe orúkọ tí àwọn tó wá ṣe owó yẹn jáde, on the 16 ni wọ́n gbé láàánú àti rí iná nípa ibi tó dé níwájú ṣọ́ọ̀ṣì yẹn. Ìgbà tí wọ́n máa ṣe owó yẹn, wọ́n ṣe ní 17 after 2 a.m., 20 after 2 a.m. ni wọ́n ti ṣe owó yẹn jáde kó nínú account ẹ̀. Wọ́n ṣe jáde sínú account Sheriff lórúkọ ọmọ yẹn jẹ́. So wọ́n ṣá track nọ́mbà yẹn, nọ́mbà tó ṣe dé tí Sheriff yẹn lò ló kọ́kọ́ ṣe káàdì ₦10,000 sí. Pàtó ṣe káàdì ₦10,000 sí, nọ́mbà yẹn ni báǹkì print jáde pẹ̀lú nǹkan yẹn. Wọ́n wá lọ mú nọ́mbà yẹn, àwa lọ track. Èèyàn wá kọ́ wà lábẹ́bẹ́ wá pé owó tí wọ́n gbà lọ́wọ́ alẹ́kọ̀ọ́ yẹn, track yẹn ti pọ̀ pé àwọn anẹ́nìkan tó lè bá a ṣe ní Abẹ́òkúta. Wọ́n sáà ní ká send 50,000 sí wọn. A send 50,000, wọ́n bá a ṣe track yẹn. Àwọn nọ́mbà tí track yẹn wá gbé wá, wọ́n á rí àwọn tí ó ń pè jù nínú ẹ̀. Ọmọ gẹ́ẹ̀ kan wà ń bẹ̀, ìyá ẹ̀ wà ń bẹ̀, àwọn ọ̀rẹ́ náà wà ń bẹ̀, but ẹni tó ń pè jù, ọmọ gẹ́ẹ̀ nǹkan ló ń pè jù, jọjọ́ ń pera wọn jù. Wọ́n wá ní pé wọ́n ṣàpè nọ́mbà yẹn, wọ́n rí pé obìnrin ni. Wọ́n wá ní pé kọ́ ọmọ mi ọkùnrin yẹn, àbúrò ẹ̀ tá à ń wáyìí, pé kó tó sí ọmọ yẹn. Ìgbà tó tó sí ẹ̀ pé òun like ẹ̀, pé wọ́n á ní pé bó ló ti rí nọ́mbà, pé àwọn kan ló fún nọ́mbà, ọ̀nà lòun gba nọ́mbà lọ, pé òun like ẹ̀, òun fẹ́ fẹ́. So ó ṣàdá yẹn lóhùn. Wọ́n á ní kẹ́yìn ọmọ mi ẹ send picture sí òun. Ìyẹn send picture kan sí ìyẹn náà. Wọ́n á ní pé kó send picture tiẹ̀ náà wá. Ìgbà tó máa send picture wá, ó wá ṣe fídíò pẹ̀lú picture tó send yẹn. Ó wá jẹ́ wájú ṣọ́ọ̀ṣì ibi tọ́mọ yẹn dé gangan, tọ́mọ mi dé gangan ló ti ṣe ní àbúrò wa sọ gbà, "Daddy mi, ẹ wo kíní ibi tọ́mọ, ibi tí ẹ̀gbọ́n dé, ẹ̀gbọ́n dé gangan ni." Tọ́ sọ pé ẹ̀gbọ́n dé gangan wájú ṣọ́ọ̀ṣì. Tàbá máa wájú ṣọ́ọ̀ṣì, ẹ̀gbọ́n máa ń ṣe pósì yẹn ṣe là ń wọlé tí ọmọ mi gbé ní ìsàlẹ̀. So láti ibẹ̀, a bẹ̀rẹ̀ sí atarabọ̀, a bẹ̀rẹ̀ sí náwó, a bẹ̀rẹ̀ sí wá. Gbà tí wọ́n máa di Thursday, wọ́n lọ mọ́ ọmọ lady yẹn. Ó ní kó ọmọ lady yẹn ṣe owó sí òun. Lady yẹn ní pé kó send owó sórí account lórí fóònù fóònù, kó ra káàdì fún ọmọ mi, ra káàdì 1,000 fún. Ó tún ní kó ṣe data fún, ó tún ṣe data 1,000 fún. Ṣùgbọ́n á di Thursday, wá ní kó wá pàdé òun nínú school lásùnbẹ̀. Bàtà wá lọ pàdé ẹ̀ nígbà bíi 3 yẹn, àwọn ọlọ́pàá wọn jọ lọ ni. Bóun dẹ̀ ṣe rí àwọn ọlọ́pàá bá mọ̀, wọ́n mú bọ̀ ní police station. Bóyá police station, wọ́n wá dá nọ́mbà bọ̀bọ̀ tí ó ṣòwò jáde yẹn, wọ́n dá yẹn lórí fóònù yẹn. Wọ́n rí pé ògbórúkọ bọ́ọ̀ yẹn wá. Wọ́n béèrè pé bó ló ti mọ̀ wá ní ṣọ́ọ̀ṣì àwọn lòun ti mọ̀, pé bó ló ń gbé, ó náà mọ̀ ibi tó ń gbé, ṣùgbọ́n mo mọ̀ lé bàbá ẹ̀. Ojú ẹsẹ̀ wọ́n bá bọ́ sínú mọ́tò padà, wọ́n gbá gbé lọ lé bàbá ẹ̀. Wọ́n yé délé bàbá ẹ̀, wọ́n bá bàbá ọmọ yẹn lé. Wọ́n béèrè pé ọmọ yín báyìí báyìí náà. Béèrè bàbá ní à nǹkan tó bá fọwọ́ rẹ̀ fà lọ́dọ̀ ọlọ́pàá, kó lọ dáhùn pé kò sí tó kàn mú un. So wọ́n wá mú wọ́n pa bẹ́ẹ̀ fún pé jáde fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá bá mú wọ́n mú dé police station. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ní ní account? Ó náà ló ní. Ta ló ṣe owó sínú account ẹ̀? Ó náà mẹ́ni tó ṣe owó sí account òun. Ó náà mẹ́ni tí ó ṣe owó sí account òun. Àwọn ṣàbẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ tiẹ̀, wọ́n bẹ̀, wọ́n bèrè ní ẹ̀kí gbọ́kàn. So kò jẹ́wọ́. Bódíjọ́ kejì ló ṣe wá sọ fún ẹ pé ẹnìkan ní fashion designer lòun ń ṣe, òun máa ń ta materials nǹkan kan, pé àwọn tó send owó sí òun mọ̀ wọn. Àwọn béèrè pé báwo lèèyàn ṣe máa ṣòwò sí ẹ tó dì mẹ́ni tí ó ṣòwò sí ẹ? Ọlọ́pàá ṣàfihàn ìjọ yẹn. Ọmọ lady yẹn wà níbẹ̀ tí tá a fi mú. Gbà tí wọ́n lọ sáàṣì ilé bọ́ yẹn, wọ́n gba ṣọ́ọ̀ṣì ní ilé ṣọ́ọ̀ṣì ọmọ gẹ́ yẹn. Gbà tó débẹ̀, bàbá ẹ̀ wá tẹ̀lé wọn padà wá sí police station. Gbà tó wá di ọwọ́ alẹ́ nígbà bíi to 7, wọ́n ti fẹ́ release, àwọn ọlọ́pàá fẹ́ release ọmọbìnrin tí wọ́n fi mú Sheriff. Gbà tó wá lọ sọ fún DPO, DPO wá ní pé kán máa fi ọmọ yẹn lẹ̀, pé first suspect ni o, pé kán lọ lock ẹ̀. Àwọn ọlọ́pàá wá lọ sọ fún bàbá ọmọ yẹn pé wọ́n máa tọ́ ọmọ ẹ mọ́lẹ̀, lọ́rọ̀ à ń jẹ wá fún ọmọ ẹ. Bí bàbá ṣe dìde, bó ṣe lọ nìyẹn, kò padà wá. Bó wá díjọ́ kejì láàárọ̀ alẹ́ mọ́lẹ̀ àti jí débẹ̀ nígbà bíi 8, àwọn ọlọ́pàá yẹn bá wa ń bẹ̀ gan ni. So ìgbà tó wá di pé wọ́n á lọ mọ́ ọmọ yẹn jáde nínú cell, wọ́n á ní kó ṣe statement. Statement yẹn ló wá ń ṣe, ló wá kọ orúkọ bàbá ẹ̀. Wọ́n wá rí pé orúkọ tó kọ yẹn, orúkọ bàbá ẹ̀ tó kọ yẹn, ó wà ní orúkọ Ẹni tí wọ́n kọ́kọ́ ṣe owó sí nígbà tí wọ́n ṣe owó jáde kúrò nù àkáǹtì ọmọ mi, ọmọ tá à ń wá, pé alàgbà iná kọ́kọ́ ṣe owó sí, wọ́n bá pè. Gbà tán pè láti nǹkan bíi 10 àárọ̀, nǹkan bíi 5 ìrọ̀lẹ́ ló ṣẹ̀ dé. Gbà tó dẹ̀ débẹ̀, wọ́n bá ń bèrè rẹ pé ta ló ní orúkọ yìí? Ó ní òun ni. Ta ló ṣe owó sí? Wàá ń ṣe mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́. Ọlọ́pàá ní à síbí yẹ sọ pé ẹ̀ mọ ọmọ yìí nígbà tí wọ́n mọ ọmọ yìí débi lánàá, tẹ sọ pé kékeré lẹ ti rọ́ ọmọ yìí gbẹ̀yìn, báwo lọmọ ṣe jẹ́ wá ní ẹ ṣọ́ọ̀ṣì àwọn ló ń wá nǹkan lọ́tọ́ ọ̀rọ̀ bàbá wọn ṣàkí ọmọ ẹ̀ mọ́lẹ̀, wọ́n mú òun náà, wọ́n sínú sẹ́ẹ̀lì. Gbòdìjọ́ kejì, ó jẹ́ Saturday, tí Friday náà ti mú alàgbà yẹn, wọ́n fi àwọn méjì sínú ẹ̀. Gbòdì Saturday, wọ́n ṣàkó wọn síta, wọ́n tún béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Nǹkan kan náà ni alàgbà yẹn sọ, wọ́n sọ pé yẹn ó ṣe ó sì òun fẹ́ ṣe fẹ́ǹsì lọ́mọ yẹn ṣe ó sì òun. Àwọn ọlọ́pàá yẹn ń béèrè lọ́wọ́ pé báwo ló ṣe máa ṣòwò sí ní òru tí ò ṣe ṣe ní ojúmọmọ? Ó yẹ jẹ́ táìmù tí ọmọ ìṣòwò jáde nínú àkáǹtì alákáǹtì ló ṣòwò sẹ́yìn náà. Sọ wọ́n ṣàwà nínú sẹ́ẹ̀lì bẹ́ẹ̀. Bọ̀ nígbà àjọ tí àwọn ọlọ́pàá yẹn, ọmọ yẹn ṣòwò sí màmá ẹ̀, Sheriff lórúkọ ọmọ yẹn jẹ́, Sheriff Rabiu. Ó ṣòwò sí màmá ẹ̀, ó ṣòwò sí alàgbà, àwọn ọ̀rẹ́ tó ṣòwò sí bíi 300, 200, àwọn tó bíi márùn tó ṣe owó sí. So bàtí àwọn ọlọ́pàá yẹn bá bẹ̀rẹ̀ sí brain yẹn, ló wá sọ fún yẹn pé àwọn ọ̀rẹ́ òun ló mú fóònù yẹn wá bá òun nílé pé kóun bá wọn ṣe owó orí ẹ̀ jáde. Bọ́lá àwọn ọ̀rẹ́ ẹ̀ wà, ó ní òun mọ̀bí tó ń gbé, òun ò mọ̀bí kankan. So bàtà àwọn ọlọ́pàá tó wà ní ọjọ́ yẹn tó rí pé wàhálà àwọn ṣọ́ọ̀ṣì yẹn ti ń fẹ́ pọ̀ jù, wọ́n ní àwọn máa transfer ìjọ yẹn kúrò níbẹ̀, pé wọ́n ti lọ sáré lọ gba lọ́ọ̀yà lẹ́kọ́ lè béèlì alàgbà yẹn. Bàtà yẹn sọ fún wa pé tó bá di Monday o, àwọn máa gbẹ́jọ́ yẹn lọ sí Ìkẹjà, àwọn máa transfer lọ sí Ìkẹjà o, pé ká lọ wúwo mọ́tò wa, ọkọ̀ tó máa fi gba mọ́tò tó máa gbé àwọn lọ́jà, ká lọ wá 80,000 wa, àlọ́ wúwo fún wọn. Mo wá di Monday yẹn báyìí, bí èmi ṣe padà níbẹ̀ Monday, ó dé lọ bí ọ̀sẹ̀ kẹta, wọ́n sọ wáyé pé wọ́n lọ sí Ìkẹjà mọ́, pé Onípàǹtí ni wọ́n ń gbé wa lọ. Then nígbà tí wọ́n mú ọmọ yẹn jọ Friday, yẹ́ wọ́n pè yẹ́ náà, yẹ́ náà wá, wọ́n mú yẹ́. Gbàtọ́ mú yẹ́ ìyẹn ti pe àwọn bóyá àwọn family wọn, ó ti pè wọ́n kó tó máa bọ̀, torí wọ́n kàn sọ pé wọ́n mọ́ ọmọ òun. So gbàtọ́ àwọn ọkùnrin mẹ́ta kan wá wá, wọ́n wá débẹ̀, wọ́n rí pé wọ́n ti mú ọmọ yẹn, wọ́n ti mọ́lé, wọ́n ti tìyẹ́ náà mọ́lé. Àwọn náà tún pìtì wa gbà èèyàn là ń wá nǹkan kan. Wọ́n dẹ̀ gba fóònù nọ́mbà ọmọ mi yẹn lọ́wọ́ ọlọ́pàá pé àwọn náà máa lọ tíráàkì nọ́mbà yẹn, bó bá ṣe jẹ́ àwọn wá fún wọn lésì. So ìgbà tó wá di Monday tó gbé wa lọ sí Pàǹtí yẹn, bá ṣe dé Pàǹtí, tá a wọnú ilé tó ti fà wá lé àwọn tó máa ṣe kéèsì yẹn lọ́wọ́, a kàn rí bọ̀bọ̀ tó wá sí ọjọ́ yẹn pẹ̀lú yúnífọ̀mù lọ́rùn. Lọ́mọ máa sọ pé ẹni tó wá sí ọjọ́ ní wá bá ìyá ọmọ yẹn, ìyá Ṣẹ̀rífù nìyẹn o. So ó kàn wá súnmọ́ Ṣẹ̀rífù yẹn, wá sọ pé ìwọ ọwọ́ ti tó ẹ́ bí nísìn, gbogbo nǹkan gbogbo tó wù ó ṣáà sọ lójú wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé èèyàn máa pítí èèyàn. So ó dẹ̀ kú mbẹ̀, ó lọ tiẹ̀. Ìjọ yẹn ṣá bẹ̀rẹ̀ sí àwọn yẹn náà ní ká lọ wó wá pé wọ́n máa tíráàkì àwọn nọ́mbà, pé ọmọ yẹn ó ti jẹ́wọ́ fáwọn pé ó ti sọ àwọn nọ́mbà ọ̀rẹ́ fún wọn kankan. Wọ́n yà ń ṣe kéèsì yẹn, bọ́n ṣe ń ṣe kò tẹ́ mi lọ́rùn. Kàn níjọ́ kan wá padà báyé ń lọ tá à ń bọ̀ lójoojúmọ́ ń bẹ̀. Wọ́n dẹ̀ sọ, mo á sọ fún wọn pa nǹkan tẹ́ ń ṣe yìí kò pé mi, kò ọmọ là ń wá yìí, ó ti lọ bí a month, ó ti lé ní 15 days báyìí, a ò rọmọ, a ò rí nǹkan kan, a ò gbọ́rù ẹ̀. Ọmọ tó yí a ti rí owó nínú àkáǹtì ẹ̀ rí, wọ́n béèrè pé mo ní ọmọ wà lọ́wọ́ ẹ̀, pé kán gba fóònù ẹ̀, kán tiẹ̀ tú fóònù ẹ̀ wò pé ibi tí ọmọ bá wà ó lè lẹ́nu kan tọ́jọ́ wà lẹ́nu tọ́jọ́ ṣe nǹkan yìí. Aṣá mọ àwọn ọ̀rẹ́. Ìgbà tán máa lọ mú fóònù ọmọ ẹ̀, mi mo ní kán lọ mú fóònù ẹ̀, kán tú fóònù ẹ̀. Ìgbà tán máa lọ tú fóònù ọmọ ẹ̀ wò, wọ́n rí pé ọmọ yẹn ṣáàtì pẹ̀lú àwọn ọ̀rẹ́ pé matter yẹn, matter yẹn. So ibi náà ṣáàtì ń wo fóònù yẹn, wọ́n rí ibi tí ọmọ yẹn ti mú ìbọn dání, tó gbé ìbọn dání nínú fóònù ẹ̀ tó nínú píkṣọ̀ tó yà sórí fóònù. Wọ́n á bèèrè lọ́wọ́ pé báwo ló ṣe wá, sọ pé cult làwọn. Wọ́n náà ẹ̀yìn mélòó ni? Wọ́n sọ pé mẹ́fà làwọn, pé ṣọ́ọ̀ṣì alàgbà yẹn gangan làwọn tí ń ṣe méjì, ibẹ̀ làwọn tí ń pàdé, pé leader àwọn gangan ni alàgbà. Ẹ̀ ṣàṣùmí ọlọ́pàá yẹn ṣàṣọ̀rọ̀ pé ìmá ọ̀rẹ́ wọn máa ṣiṣẹ́. Mo sunkún jáde níbẹ̀ ìjọ yẹn ni mo sunkún jáde. Àdẹ̀gbéra àwálé padà sábẹ́kúta, wọ́n tún pè wá pé ká wá, àtúnpadà lọ. But wọ́n ṣàṣe ń ṣe wá, kò pè mí, kò pè mí rárá, kò ọmọ ni mo wá, kò ń ṣe ẹran ẹran èèyàn bá sọnù èèyàn máa wà. Mo ṣàbẹ̀rẹ̀ sí dáàbò, mo bẹ̀rẹ̀ sí dáàbò kiri, mo wọ́wọ́ mi, mi ò rí. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí yí wa báyìí.
Ọkọ̀ darí wa kiri àwọn ọmọ kan tí wọ́n lè ṣe. But láti Thursday, Friday tó kọjá yìí làwọn èèyàn ti ń pè mí lórí fóònù pé à wọ́n rí nǹkan tó ń pòsì jáde o. Àwọn ọmọ school tó wà níbí dé wọn náà ládùúgbò bẹ̀ wọ́n ń pè mí pé wọ́n ti wá wú òkú kan o, àwọn ọmọ òkú tó wú lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì o, bóyá ọmọ kó máa lọ jẹ́ ọ̀làsì ọ̀làsì ni o. But mo wá di ijọ́ Saturday, àwọn repost lóríṣiríṣi lórí WhatsApp, lórí àbí lórí Facebook àti. Lórí wàhálà yìí gan, mo ti ta mọ́tò mi, kò sówó lọ́wọ́ wá dálé fi ṣe case kan ní kọ́kọ́. Mo ti ta mọ́tò mi torí kíní mo rọ́mọ́ mi, mi ò rí àwòrán pé ara yẹ ọmọ Nàìjíríà kan gbà mí o, kó ṣàánú mi o, mi ò níṣẹ́ kankan lọ́wọ́ o, kó ṣàánú mi. Ọmọ ti ṣe tán school, ó dẹ̀ ṣe kiri ló kú school báyìí. Kò sí kankan lọ́wọ́ wọn mọ́ o, kó jẹ́ ọmọ Nàìjíríà kan gbà mí, kó ṣàánú mi báyìí o, mi ò rókun ọmọ mi, mi ò ráàyè ẹ o, mi ò mọ bí ó gbọ́ ọmọ mi sí o, kó ṣàánú mi báyìí. Ọlọ́pàá, ọlọ́pàá, àwọn ọlọ́pàá ń ṣe o, àmọ́ ọlọ́pàá yé lórí ọmọ mi bàbá yìí kò yé mi mọ́ o. Ojoojúmọ́ ló ń pè mí àná báyìí, oríṣiríṣi náà wá mi kàn mí lé pé kí wo kí wo kí wo ọmọ mi ní a tó pòsè lóríṣiríṣi, kó ṣàánú mi báyìí. Mi ò rọ́ mi kọ́ ọmọ Nàìjíríà kó gbà mí o, ó gbé láti gbìyànjú o.
Ìgbà tẹ́ gbọ́ pé tẹ́ rí wọ́n pè lórí fóònù sí pé wọ́n rí wọ́n ti wá wó òkú sẹ́yìn ọ̀pọ̀lọpàá ń gbà náà ni.
A pe ọlọ́pàá níjọ́ Sunday, mo fi fóònù pásọ àgbọn, mo fi pe ọlọ́pàá tó wà ní ṣáàjì case ẹ̀ wípé àgbọn nǹkan báyìí kan báyìí, wọ́n dẹ̀ ní kó sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé ta ló ń sọ nǹkan yẹn fún wa, pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé báwo ni àwọn ṣọ́ máa lọ wókò ọmọ tí wọ́n ní mú bàbá ọmọ àbáwọn family ẹ̀ lọ síbẹ̀. Wọ́n ní rárá, ká má gbàgbọ́, ká má ṣe kankan, kó jọ torí Ọlọ́run, kò yé wa mọ́ náà ni mo ṣe wá síbí. Nǹkan jọ o, kó ṣàánú wa báyìí o. Àwọn èèyàn wa tó ti gbìyànjú lórí wa pọ̀ gan, tó ti gbìyànjú lórí wa, gbogbo bí a ti jẹ gbèsè tó torí ẹ̀ kò sówó kankan lọ́wọ́ wa, torí ẹ̀ mọ́tò tí mò ń lò mo ti tà, mo ti tà, mo ti yẹ kankan lọ́wọ́. Bíríkìlà ni mo ń ṣe, bíríkìlà ni mo ń ṣe o, mo ti ta mọ́tò mi, mi ò rọ́mọ mi tó rọ́mọ mi, mo ṣe ta mọ́tò mi pé wọ́n mi ti bá kì í jẹ́ ní rọ́mọ mi, gbogbo bí mo ṣe dàbò tó àrùn rọ́mọ owó ti lé lóṣù oṣù kejì ló ń lọ yìí o, láti ọdún 16 January òun náà ti jí mi lọ́mọ gbé wa, àríkù àrà yẹ o. Ọmọ Nàìjíríà kan ṣàánú mi, kan gbà mí báyìí o.
Àwọn tí wọ́n ń pè yín yẹn, tí wọ́n ń pè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ṣé àgbègbè ibi tí wọ́n ti
Àwọn tó wà níbi school àdúgbò wọn ni bí wọ́n ti get number, bóyá gbà tí wọ́n ọmọ mi ti post kíní ẹ̀ síta pé wọ́n ń wá ọmọ, à ń wá ọmọ, pé ó miss, pé bóyá ẹni tó bá rí kọ́ máa pé bàbá àbí yẹ náà ṣe send àwọn nọ́mbà yẹn sí wọn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pè mí lóríṣiríṣi, gbogbo àwọn tó mọ̀ wá, àwọn family tó mọ̀ wá, tó mọ̀ family wa náà ló bẹ̀rẹ̀ sí pè wá, títí kan London kan ló pè wá pé àwọn rí nǹkan báyìí, rí nǹkan báyìí, pé ọmọ mi ò rọ́mọ mi, kọ́ ṣàánú mi báyìí o, kọ́ ṣàánú mi o, mi ò rọ́mọ mi o, mi ò ní kọ́ ní ìmọ̀ o, mi ò rókun, mi ò ráàyè, kọ́ wọ́n Nàìjíríà kan gbà mí o.
Ẹ rí Quadri.
Mi ò rí o, mi ò rí kọ́ ní ìmọ̀ o, Mi ò rókun, mi ò ráàyè o, mi ò ráàyè, mi ò rókun o.
Ẹ rókù. Ọmọ Nàìjíríà, gbogbo ẹni tó bá bá wa mọ̀ wọ́n ní Pàǹtí, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń ṣe iṣẹ́ takuntakun. Yes, wọ́n ń ṣiṣẹ́. Àwọn nǹkan kan wà tí wọ́n wọ́n béèrè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tá a fi mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ṣùgbọ́n ẹ dákun torí Ọlọ́run, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò sí iṣẹ́ tí kì í ní kàńdá nínú ìrẹsì, kò sí iṣẹ́ tí kì í ní kàńdá nínú ìrẹsì. Ẹ jọ̀ọ́, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, IG abẹ̀yìn, Inspector General of Police abẹ̀yìn, Police PRO, ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ wa, Múyìwá Adéjọbí.
Olújọbí. Olúwolú.
Múyìwá Adéjọbí, abẹ̀yìn nítorí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí o, ẹ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́. Ẹni tó sì jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ti Pàǹtí náà ní ẹ̀ka ibi tí wọ́n ti ń ṣèwádìí lórí ọ̀rọ̀ ikú Quadri, ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run, àwọn ẹni yìí láwọn fura pé ẹnìkan nínú àwọn ẹbí Quadri náà ń ṣiṣẹ́ nípa nínú àwọn ẹbí ẹni ọmọ tí wọ́n mú tó transfer owó Quadri lóru ọjọ́ tí wọ́n rí Quadri mọ́. Ah, Sheriff ló kọ ọmọ náà.
Ọmọ tí wọ́n mú.
Wọ́n ní ẹbí Sheriff wà nínú àwọn tí ó jẹ́ ọlọ́pàá ní Pàǹtí.
Olóṣòwò jáde kúrò
Wọ́n ní dẹ́rù bà wọ́n. Ẹ dákun, wọ́n ní ọ̀rọ̀ àwọn ti di pé ńgbọ́n bá dààmú dààmú, wọ́n lọ rí jókòó. Àwọn tó ti náwó débi pé bàbá yìí ti ta mọ́tò rẹ̀, wọ́n ti ń ta àwọn nǹkan tí wọ́n ní. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, abẹ̀yìn ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn ńláńlá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin tẹ́ wà ń pò àṣẹ, ẹ̀yin náà mọ̀ ní fojú sunkún ọmọ. A fẹ́ mọ̀ nípa Quadri. Ṣé lóòótọ́ ni wọ́n wú òkú Quadri ní ṣọ́ọ̀ṣì? Bàbá tó ní ṣọ́ọ̀ṣì, tó ń darí ṣọ́ọ̀ṣì, inú àwọn tí Sheriff transfer owó s'account wọn láti inú owó Quadri ìní bàbá yẹn wà náà. Bàbá yẹn sì ń rìn ìyẹn, àbí wọ́n ti mú?
Ó wà ní police station bẹ́ẹ̀.
Òun náà ti wà ní police station. Tọ̀, àwọn tí wọ́n ní wọ́n wú òkú ní ṣọ́ọ̀ṣì, irọ́ ni àbó òótọ́? Ẹ dákun, tá a bá rí inú ẹni tó ní àrídájú pé wọ́n wókùú ṣọ́ọ̀ṣì lóòótọ́, ẹ kàn sí nọ́mbà mi. Mo fẹ́ fi nọ́mbà ọ̀hún síta: 09029268191. O lè má pè mí bá mi sọ̀rọ̀, o lè má fi ojú rẹ hàn mí, o kàn lè send ẹ̀ sí mi lórí WhatsApp. Ètò ọba rí lágbègbè chọ́ọ̀chì tí wọ́n wú lóòótọ́. Ayé ti dáyé ayélujára, bó ṣe wulẹ̀ ó burú tó, ààrẹ tí ó ya fọ́tò kódà kó jóoru, wọ́n ya fọ́tò òru ọ̀hún. 09029268191. Ẹ jọ̀ọ́, ìbá àṣèmi, ìbá àṣèwọ ni èjì àyà ní ẹni lódì. Ìbá àṣèmi, ìbá àṣèwọ ni èjì àyà ní ẹni lódì. Ìyàwó tó sì torí pòun ti lómi lámù tó dẹ̀bìtì sọ́nà odò, kọ́rántí pé bí iye kan ẹni bá lo odò àmọ́ kan ni. Gbogbo ọ̀rọ̀ kò kàn wá, kò kàn wá lọ́sọ Nàìjíríà di bó ṣe dà yìí. Àwọn ìlú tá à ń pé wọ́n gòkè àgbà, ojúlala kan fi sọ́rí. Ọ̀rọ̀ tó bá kan nìkan ti kan gbogbo wọn ni wọ́n fi máa ń máwọn ọ̀daràn, iná fi máa ń máwọn ọ̀daràn. Ẹ jẹ́ káwọn náà ṣe bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àtúnjọ ṣe ti Quadri yìí o. Sheriff ni wọ́n ní wọ́n mú tí wọ́n track àtolùsọ ilé ìjọsìn ọ̀hún. Ẹ sì ti ń rí àwòrán wọn lórí ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ dákun, àwọn ò ní parọ́ tá a bá rí, àní sọ pa àti rí ìtí ó bá ṣẹlẹ̀, àní sọ pa ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn ẹbí ni wọ́n sọ pé àwọn ò tiẹ̀, wọ́n kàn pé wọ́n wòkú, wọ́n wòkú, àwọn ò rókù ọmọ àwọn, àwọn ò ráàyè rẹ̀, àwọn ọmọ wọ́n sì lọ bọ́lọ́pàá, ọlọ́pàá ní òsín tó jọ. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin ọlọ́pàá, ẹ wò ó, bàbá àgbàlagbà ní sunkún bíi tótó yìí o, ìyá rẹ̀ náà ní sunkún yìí o. Àkọ́bí ọmọ wọn nu o, àkọ́rí ọlá wọn nu o, igi àkọ́sẹ́ wọn nu o. Inú wàhálà lẹbí wa o, inú ìdààmú lẹbí wa o.
Oúnjẹ ò lọ́wọ́, ẹjọ́ ṣàánú fún wa torí ọlọ́wọ́ ọmọ orílẹ̀-èdè. Ẹjọ́, inú oṣù kẹrin náà ló ń fẹ́ ṣe graduation. Ẹjọ́ ṣàánú fún wa. Ẹ gbà wá, ẹ má jẹ́ kí ẹ jẹ wá torí Ọlọ́run. Ẹni tí ò lè yọ̀yà máa ń jẹ lórílẹ̀-èdè yìí o. Ẹni tí ò lówó tí ò lè yọ̀yà ń jẹ o. Àgbà láti bí oṣù kan bá ti máa méjèèjì ọ̀wá àti tí ìgbọ́ kankan ọwọ́ àrọ́ máa ráyà àrọ́kù. Ẹjọ́ ìrànwọ́ lọ́wọ́ o. Ọmọ yóò ní bọ́ sọnù, kò ní bọ́dọ̀ lọ. Ẹjọ́, ìjọ ìyẹn yìí, ẹ̀yin fẹ́ kú pààrọ̀ ayọ̀ yín. Ẹjọ́ ìṣàánú fún wa o.
Ó yẹ kí wọ́n máa kí wọn kú oríire ní April tọmọ wọn bá lọ sáàfù ni. Wọ́n lẹ́ni tí ò léèyàn, ìyá máa ń jẹ́ lórílẹ̀‐èdè yìí o. Àwa táwa léèyàn tá a kò rí, ẹjẹ́ àkóra wa jọ ká máa jẹ́ èèyàn ara wa. Ẹ jẹ́ káwa náà máa jẹ́ èèyàn ara wa. Bá a bá lówó, tá a lẹ́sìn lẹ́ẹ̀kan, tá a ní nǹkan kan, tá a nígi lójúde, tá a lárabà lẹ́yìn kùlé, ẹ jẹ́ káwa náà máa jẹ́ èèyàn ara wa. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ kọ́ tẹ̀, ẹ ṣe àì gbogbo ẹ tó bá mọ àwọn ọlọ́pàá, tẹ́ mọ PRO, tẹ́ mọ gbọ́ ọlọ́pàá, tẹ́ mọ ẹnìkan, tẹ́ mọ ẹnìkan, ẹ jẹ́ á máa pè wọ́n kí wọ́n fọwọ́ líle mú Sheriff kó jẹ́wọ́, kó jẹ́wọ́ bí Quadri bá wà, kó fọwọ́ líle mú olùṣọ́, kí wọ́n jẹ́wọ́ bí tí Quadri bá wà, olùṣọ́ àti Quadri, olùṣọ́ àti Sheriff àti àwọn tó kù tí wọ́n jọ ṣiṣẹ́ láabi yìí. Iwájú chọ́ọ̀chì ní Quadri ló ń wà nígbà wọ́n pè tó lóun bọ̀, wọn ò rí Quadri mọ́, fóònù rẹ̀ ọ̀lọ́mọ́. Nígbà tí wọ́n tún wá track fóònù, wọ́n tún track fóònù sẹ́ni tó wà nínú chọ́ọ̀chì. Ọmọ olùṣọ́ ni wọ́n tún track fóònù sí. Ọmọ olùṣọ́ yìí ó tún transfer owó tí wọ́n mú nínú àkáǹtì Quadri sí àpò olùṣọ́. Ọjọ́ gàtí kọjọ gàtí, wọ́n fẹsẹ̀ méjèèjì tìrò.
Eegun àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ọmọ pẹ́ ni ó wọlé lẹ́ẹ̀kan lọ́bọ̀ sọ́ọ́lẹ̀ lọ́bẹ̀ kúlẹ̀ nù ilé tọwọ́ sọ gidi tí wọ́n padà ń pè léèyàn lẹ́yìn tó kù léegun? Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ àgbàmú o, ẹ jẹ́ àṣiṣẹ́ lórí ẹ o, àbúrò ò ní kàn wá o. Ẹ jẹ́ ká rẹ bí lẹ́kún, ẹ jẹ́ ká mọ ibi tí Quadri wà. Lẹ́ẹ̀kan sí, ọmọ Nàìjíríà, níbo ni Quadri wà? Justice for Quadri, justice for Quadri, justice for Quadri.